A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àjọ àwọn òṣìṣẹ́ NLC ti sẹ́ àhesọ tí ó gbòde wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí látàrí àyọkúrò ẹ̀kúnwó epo láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Olùdarí ọ̀rọ̀ àti agbẹnusọ fún àjọ NLC, Benson Upah, nínú àtẹ̀jáde rẹ̀ sọ wípé àwọn ti kófìrí àhesọ tó ń lọ lórí ẹ̀rọ ayélujára wípé àjọ òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 2 oṣù kẹfà láti fi kọ̀rọ̀ ojú sí àyọkúrò àlékún owó epo. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé inú àwọn kò dùn sí ìgbésẹ̀ tí ó lè fa ìpọ́njú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀ àwọn kò ní i lọ́kàn láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ohun tí àwọn ń ṣe báyìí ni ìpàdé láti lè jíròrò lórí owó epo. Ní báyìí, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìgbìmọ̀ gbogboògbò àjọ àwọn òṣìṣẹ́ ti ké sí àwọn ìgbìmọ̀ tó kù Central Working Committee àti National Executive Council láti jíròrò lórí ìgbésẹ̀ tí ó kàn. Ìjíròrò yìí ni a gbọ́ wípé ó ṣeéṣe kí ó bí ìyanṣẹ́lódì tàbí kí ó pèsè gbèdéke tí wọn yóò tẹ́ síwájú ìjọba àpapọ̀. Ìpàdé àjọ òṣìṣẹ́ pẹ̀lú ìjọba àpapọ̀ tí ó wáyé ní Ọjọ́rú yóò tẹ̀síwájú ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ kẹrin ní Ilé Agbára l'Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ní ìpàdé lánàá pẹ̀lú àjọ aláàbò ilẹ̀ Nàìjíríà ní Ilé Agbára ní Àbújá níbi tí ó ti pàṣẹ kí wọ́n fi kún ojúṣe wọn nínú gbígbógun ti ìwà ọ̀daràn, ìṣekúpani, agbésùnmọ̀mí, olè orí omi àti ajépowà pẹ̀lú àwọn iṣẹ́ ibi mìíràn tí ó lè mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé ọ̀hún ni Tinubu ti sọ wípé òun kò ní fi ààyè gba ìpèníjà lórí ààbò láti dojú ìjọba òun bolẹ̀ nígbà tí àwọn orílẹ̀-èdè yòókù bá ń gbòòrò sí i. Bákan náà ni òun kò ní gbà kí iná ọrọ̀ ilẹ̀ wa jó àjórẹ̀yìn nítorí ìjọba yìí yóò ṣe àlékún lórí ọrọ̀ Nàìjíríà. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé oníwákàtí méjì ọ̀hún ní olùbádámọ̀ràn lórí ààbò, ajagun-fẹ̀yìntì Babagana Monguno sọ wípé Tinubu ti ṣetán láti mú ìrọ̀rùn bá ètò ààbò ilẹ̀ wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian bákan náà. Olórí iléeṣẹ́ elépo ní ilẹ̀ Nàìjíríà, Mele Kyari ti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ti ṣètò tí yóò mú ìrọ̀rùn bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ṣíṣe àyọkúrò ẹ̀kúnwó owó epo. Bákan náà ni ó ṣe àtẹnumọ́ wípé kò sí ìpadàsẹ́yìn lórí àyọkúrò ẹ̀kúnwó owó epo nítorí ó hàn gbangba wípé orílẹ̀-èdè kò ní agbára fún sísan ẹ̀kúnwó. Kyari sọ ọ̀rọ̀ wọ̀nyí lẹ́yìn ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ òṣìṣẹ́ National Working Committee ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní olú iléeṣẹ́ ẹgbẹ́ wọn ní Àbújá lánàá. Ó ní NNPCL nìkan kọ́ ni yóò máa kó epo wọlé láti ilẹ̀ òkèèrè àti wípé ìgbésẹ̀ ti ń lọ lórí bí olúkúlùkù yóò ṣe ní àǹfààní sí ìyípadà owó ilẹ̀ òkèèrè tí a mọ̀ sí foreign exchange. Kyari wá fi dá ọmọ orílẹ̀-èdè lójú wípé àtúnṣe ti bẹ̀rẹ̀ lórí ibi ìfọpo mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ wa àti wípé ọ̀kan nínú rẹ̀ yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àjọ elétò ìdánwò WAEC ti ṣe ẹ̀sùn wípé àwọn alámòójútó tí ó yẹ kí ó kó ìwé ìdánwò lọ sí ibùdó ìdánwò ni wọ́n ń gbìmọ̀pọ̀ láti ṣe màdàrú níbi ìdánwò jákèjádò orílẹ̀-èdè. Olórí olú iléeṣẹ́ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, Patrick Areghan ni ó sọ èyí di mímọ̀ ní Àbújá lánàá nígbà tí ó ń ṣe àmójútó ìdánwò ní àwọn ilé-ìwé ìjọba. Nínú àmójútó yìí ni ó ti ṣe àfihàn ojúnà 66 oníjìbìtì ayélujára tí ó ń túnà ìdánwò WAEC. Areghan ní àwọn oníjìbìtì wọ̀nyí ni ọlọ́pàá yóò fi ojú wọn ba ilé-ẹjọ́ láìpẹ́. Ó ní àwọn aláìmọ̀kan òbí àti akẹ́kọ̀ọ́ yóò tẹ̀lé irúfẹ́ ìlànà bẹ́ẹ̀ láti fi bayé ara wọn jẹ́ nítorí kò sí bí wọ́n ṣe lè rí ètò ìbéèrè wọn. Lápapọ̀, àwọn ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ènìyàn 15 tí ó ní ń ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ yìí, lára wọn la ti rí akẹ́kọ̀ọ́, alámòójútó, olùdásílẹ̀ iléèwé àti àwọn mìíràn tí wọ́n lọ́wọ́ sí i. Ó tẹ̀síwájú wípé àwọn alámòójútó wọ̀nyí ní ìṣòro wọn. Ìdánwò ń wáyé ní 511 ibùdó káàkiri orílẹ̀-èdè 21,000 exam centers pẹ̀lú 2,000 òṣìṣẹ́. Ó ní mélòó ni àwọn fẹ́ mójútó? Láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ ni wọ́n ti ń darí àwọn wọ̀nyí wá, ṣùgbọ́n bí wọ́n bá dé, wọ́n á sọ ìdánwò di okoòwò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìjẹta fún ìpínlẹ̀ Ògùn, Gbenga Daniel, ti sọ gbangba wípé Ọlọ́run ni ó kó òun yọ nígbà tí ẹni tí ó gba ipòo rẹ̀ Ìbíkúnlé Amósùn wọ́ òun lọ sí ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni Gbenga Daniel fi sọ wípé Amósùn wọ́ òun lọ sí ọ̀dọ̀ EFCC pẹ̀lú pé àwọn jẹ́ ọ̀rẹ́. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise ní Daniel ti sọ wípé Amósùn tí í ṣe ọ̀rẹ́ ọjọ́ pípẹ́ dójú ti òun lẹ́yìn ìṣèjọba ṣùgbọ́n Ọlọ́run kó òun yọ. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, Gbénga ní ó ní ìpele kan tí òun dé tí òun sì rò ó wípé òun kò nílò láti máa bá ẹnikẹ́ni jagun. Nígbà tí wọ́n béèrè bóyá ó ní aáwọ̀ pẹ̀lú Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó ní òun ti yanjú gbogbo aáwọ̀ tí òun ní pẹ̀lú gbogbo ènìyàn, òun kò ní ìkùnsínú kankan pẹ̀lú ẹnikẹ́ni. Gbenga Daniel ni ó ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn láti ọdún 2003 títí di 2011 nígbà tí Ìbíkúnlé Amósùn gba ipòo rẹ̀ ní ọdún 2011. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Eléré orí ìtàgé ilẹ̀ Nàìjíríà Shaffy Bello ti sọ ìdí tí ó ṣe fi ọkọ rẹ̀ àtijọ́ Akinrimisi sílẹ̀ lẹ́yìn ìgbéyàwó ọdún 25. Ó ṣàlàyé wípé lóòótọ́ ọkọ òun àtijọ́ jẹ́ bàbá gidi sí àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n ó dé ìpele kan tí ìgbéyàwó náà sú òun ní pàápàá jùlọ bí ọkọ rẹ̀ ṣe ń gbé ní United States mú kí òun fi ìgbéyàwó náà sílẹ̀. Nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Chude Jideonwo ní ògbóǹtarìgì òṣèré ọ̀hún ti sọ wípé ìrìnàjò ní gbogbo ìgbà mú kí ìgbéyàwó òun sú òun, òun fẹ́ ju bí ó ṣe wà lọ. Oṣù mélòó sẹ́yìn tí Shaffy farahàn lórí ètò Mercy Johnson nípa oúnjẹ ni ó ti sọ wípé òun nífẹ̀ẹ́ sí kí òun délé bá ọkùnrin lẹ́yìn iṣẹ́ òòjọ́. Arábìnrin ẹni ọdún 52 tí ó ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí "obìnrin bí ọkùnrin" sọ wípé òun kò fẹ́ dá nìkan wà lẹ́yìn ọdún 55. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.